Ìṣẹ̀lẹ̀ ìfìyàjẹni àti ìdúnkokò mọ́ni èyí tó ṣẹlẹ̀ ní lọ́lọ́ yìí tí fọ́nrán ọ̀hún gbòde kan láàrin ọba aláyé kan tó jẹ́ ọba lórí ìlú kan tí wọ́n pè ní Orílẹ̀ Ifọ̀ nípínlẹ̀ Ògùn àti bàbá kan o torúkọ bàbá ọ̀hún jẹ́ Pa Abraham Ariola tó jẹ́ ẹni ọdún 73 tú àṣírí. Bẹ́ẹ̀ ló sì fi hàn ayé alákítá tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tí wọ́n pera wọn lólóyè tàbí adarí láàrin ìlú tí wọ́n ń jẹ o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bẹ̀rẹ̀ sí ní doríkodò láwùjọ wa látàrí ìwà àjẹbánu àti ìwà ìmọ̀tara ẹni nìkan tó ti gbòde kan láàrin ìlú àti láàrin àwọn èèyàn kan tí wọ́n pera wọn ládarí láàrin àwùjọ wa. Bẹ́ẹ̀ bá gbàgbé fọ́nrán èyí tó gbòde kan yìí lẹ́nujọ́ mẹ́ta yìí tó fi jẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n máa sọ̀rọ̀ látàrí ìwà ìfìyàjẹni àti ìdúnkokò mọ́ni tọ́ba aláyé ọ̀hún wù sí bàbá àgbàlagbà ẹni ọdún 73 ọ̀hún, níbi tá a ti rí ọba aláyé ọ̀hún tó ti ń dúnkokò bí ṣe ń rọ̀jò èpè ni wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kẹ́ńgbẹ́kẹ́ńgbẹ́ lé bàbá ọ̀hún lórí. Kódà àtúnríbi tí bàbá ọ̀hún tó ti fọwọ́ sí fìlà bàbá arúgbó ọ̀hún dànù táwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ kábíyèsí ọ̀hún tí wọ́n sì fìyà jẹ bàbá ọ̀hún. Kódà wọ́n dá bàbá ọ̀hún kúnlẹ̀ níta gbangba o lójú pópó. Ipò ọba nílẹ̀ Yorùbá ó jẹ́ ipò kan tó ṣe gbòógì, ó sì jẹ́ ipò kan tó lágbára tó jẹ́ wípé gbogbo aráàlú a máa bọ̀wọ̀ fún látàrí wípé ó jẹ́ ipò tó ṣe pàtàkì láàrin àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé àwọn ọba aláyé wọ̀nyí, ohun tí ó yẹ kí ó jẹ́ ojúṣe wọn ni wípé àwọn ni olùdáàbòbò àṣà, olùdáàbòbò òfin. Kódà ẹni tó bá máa jẹ́ ọba gbọ́dọ̀ jẹ́ ọmọlúàbí. Ìdí gan nìyẹn o táwọn bàbá wa ṣe wípé ká tó fi ní joyè, irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ jẹni rere. Tírú ohun tó ń ṣẹlẹ̀ yìí tó bá wá ń ṣẹlẹ̀ láwùjọ tó di wípé àwọn tá a fi ṣe adarí wọ́n ń hùwà ta ni ó mú mi, wọ́n ń hùwà bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkan kan, wọ́n ń hùwà bí ìgbà tó jẹ́ wípé àwọn gan lọ́lọ́run. Eléyìí túmọ̀ sí wípé àwọn ìlànà èyí tí wọ́n ń gbà tí wọ́n fi ń yan àwọn adarí wọ̀nyí, àwọn kùdìẹ̀kudiẹ kan ó ti ń wà ńbẹ̀ nìyẹn. Ìdí gan rèé tó fi jẹ́ wípé àpilẹ̀kọ yìí ó ṣe pàtàkì tá a ṣe mú wá sójú ìwòran ẹ̀yin èèyàn wa. Tó bá wá di wípé àwọn oníjàgídíjàgan èèyàn wọ́n ń bọ́ sípò agbára, wọ́n ń bọ́ sípò ọlá, àní kùdìẹ̀kudiẹ ó ti wà nínú ìlànà èyí tí wọ́n ń lò. Ẹ̀yin èèyàn wa, kí wá lẹ́yìn wá rí sí ọ̀rọ̀ tó ń jẹ jáde láàrin àwọn aráàlú o, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń pè fún wípé kí wọ́n kúkú káńsù ti ń jẹ́ ọba nílẹ̀ Yorùbá, wípé ìgbà tó jẹ́ pé ojúṣe tó yẹ káwọn ọba ó máa ṣe nílẹ̀ Yorùbá, pé ọ̀pọ̀lọpọ̀ ọba wọ́n ti kùnà, wípé ipò tí wọ́n wà wọ́n kàn ń lò ó fúnra wọn ni. Kódà àwọn èèyàn lóríṣiríṣi àpẹẹrẹ pé ara ẹ̀ ní tìwó tí ń ṣẹlẹ̀ àtoríṣiríṣi àwọn ìlú míì. Àwọn èèyàn ní pé kọ́kúpa ti ń jẹ́ ọba rẹ nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́, bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín, ojú wo lẹ́yìn fi wò ó, bó o ló ṣe rí? Ó yẹ ẹ máa kọ́mẹ̀ǹtì, ẹ máa fi ìrú ọkàn yín, ẹ máa fi hàn, kájọ máa interact lórí eléyìí. Ẹ sì má gbàgbé láti share fídíò yìí kó kan gbogbo àwọn èèyàn wa la ẹ o. Abalajọ táwọn bàbá wa sì wípé amókun ẹrù ẹ wọ́, amókun lókè lẹ̀ ń wò, ẹ wò sàlẹ̀. Nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí wọ́n bá fẹ́ yan ọba, ó ní àwọn ìlànà àti àwọn ìgbésẹ̀ kan tí wọ́n gbọ́dọ̀ gbé tàbí tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé kó tó di wípé ọba tuntun ó bọ́ sórí àpèrè. Ìdí gan nìyẹn o táwọn afọbajẹ ṣe wà láàrin ìlú. Ojúṣe àwọn afọbajẹ ni kí wọ́n kó àwọn ọmọ oyè jọ, kí wọ́n sì wo ẹni tó tọ́ láàrin wọn tí ó bọ́ sípò ọba láàrin ìlú típò ọba bá ṣòfò. Ṣùgbọ́n láyé òde òní nǹkan ti yí padà. Láyé àtijọ́ wọn a máa gbé fájanlẹ̀, Ifá ni wọ́n nígbàgbọ́ nú ẹ̀, tí Ifá ó sì yan ẹni tó yẹ kó jẹ́ ọba ní tòótọ́ tí ó yàn fún wọn. Ṣùgbọ́n láyé òde òní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ o. Ẹni tó bí tiẹ̀ bá gbó tàbẹ́ni tó bá nígbẹ̀mú lọ́wọ́, irú wọn ni wọ́n ń gbé sípò. Wọ́n ti gbàgbé ọ̀rọ̀ àwọn bàbá wa tó sọ wípé ká tó fìyàn joyè, irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ jẹni rere. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oyè tí wọ́n ń fa àwọn èèyàn jẹ nínú ìlú lónìí, wọn ò wò wá wọn, wọn ò wo ìjọmọlúàbí wọn mọ́. Bó bá sáà ti lówó lọ́wọ́ tó lè gbégbẹ̀mú lẹ̀, ó di wípé ìwọ lóye tọ́ sínú. Ìwà àtọ́ba Sẹ̀míù ní ìpínlẹ̀ Ògùn wù ìyẹn.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Nílùú Orílẹ̀ Ifọ̀, òun ló wá mú kí ìjọba ìpínlẹ̀ Ògùn gangan fúnra wọn kí wọ́n yọ ọba náà nípò bí ẹni yọ jìgá, tí wọ́n sì pa á láṣẹ fún wípé kò gbọ́dọ̀ rìn ní gbèrègbèrè ìlú náà o ẹ o láàrin oṣù 6 títí tí ìwádìí tí ó sì fi mọ́ ọ lọ. Kódà wọ́n tún pa á láṣẹ fọ́ba ọ̀hún pé kò gbọ́dọ̀ fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọba o. Eléyìí gangan ló jẹ́ kí ìjọba gbègbè sí ọ̀hún. Lẹ́yìn ìgbésẹ̀ náà ni wọ́n tún gbé ọba aláyé ọ̀hún lọ sílé ẹjọ́ o, tí wọ́n fẹ̀sùn mẹ́ta kàn án kó tó di wípé ilé ẹjọ́ wá gba béèlì ọba aláyé ọ̀hún pé kí wọ́n san 5 million, kí wọ́n sì ṣe àwọn nǹkan kan. Ṣùgbọ́n ó gba àkókò díẹ̀ o kó tó di wípé ọba aláyé ọ̀hún ó ṣẹ̀ṣẹ̀ kúò lọ́gbà ẹ̀wọ̀n nílùú Ìlàró ní Monday ọ̀sẹ̀ yìí. Látìgbà náà nìròyìn tí wọ́n ń tẹ̀ wá lọ́wọ́ wípé ọba ń sá kolobákolobà kiri ni o, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú lókè òkun àti nílẹ̀ yìí ni wọ́n ń pariwo wípé irú kábíyèsí èyí kò gbọ́dọ̀ padà sípò mọ́, irú kábíyèsí èyí kò kàn tiẹ̀ gbọ́dọ̀ délùú yẹn mọ́ o, kò gbọ́dọ̀ jókòó lórí ìtẹ́ baba ńlá wọn mọ́, látàrí wípé wọ́n nírú ìwà tí kábíyèsí yìí wù, ìwà àtìjú ńlá ló jẹ́ fúnlẹ̀ Yorùbá. Kódà kì í ṣe forílẹ̀ Ifọ̀ nìkan, ó sì tún tàbùkù orí àpèrè tí kábíyèsí ọ̀hún jókòó lé gẹ́gẹ́ bí ọba àlàyé nílùú Ifọ̀. Ìgbà tó ti wá jẹ́ wípé owó gan ló wá gbòde kan láyé òde òní, àwọn afọbajẹ gan ò tẹ̀lé ìlànà mọ́. Ìdí gan rèé tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tí ò kàn tiẹ̀ yẹ kí wọ́n lóore ọ̀fẹ́ láyé láti dépò gíga wọ̀nyí ni wọ́n fi wá rápálá wọbẹ̀, ló fi wá di wípé àwa ń rí àwọn ìwà jàgídíjàgan, ìwà ìfìyàjẹni, ìgbà dúkìá ẹni, ìdúnkokò mọ́ni, ó wá gbalẹ̀ láwùjọ wa. Àwọn tó yẹ káwọn olórí kí wọ́n máa dáàbò bò àwọn olórí yìí gan ni wọ́n wá ń dúnkokò mọ́ wọn. Ó mà ṣe o, àti wá tójú ilẹ̀ mọ́lẹ̀. Àwa tẹ̀ lọ́rọ̀ àwọn baba ńlá wa mọ́ wípé ká tó fènìyàn joyè, irú ẹni náà gbọ́dọ̀ jẹ́ èèyàn rere. Ìsìn ká tó fèèyàn joyè, ẹni náà gbọ́dọ̀ lówó lọ́wọ́, òun la wá ń tẹ̀lé. Ṣe rọ́rọ̀ tá a wá ń sọ yìí kì í wá ń ṣe nípa àwọn olóyè àárín ìlú nìkan o. Bó ṣe wà ní líǹkì bẹ́ẹ̀ náà ló wà ní gbàǹjà o. Bákan náà ẹ̀yẹ́ wò ó, kì í ṣàwọn traditional rulers nìkan, bó ṣe ń bẹ lọ́dọ̀ àwọn adarí ní gbogbo ẹ̀ka jẹ̀ka ní ń bẹ lọ́dọ̀ àwọn olóṣèlú, àwọn ológun ńkọ́, àwọn olórí ẹlẹ́sìn ńkọ́, àwọn ọlọ́pàá ńkọ́, àtoríṣiríṣi. Ó ti wá tàn káàkiri bí iná orí. Kí wá lọ́nà àbáyọ? Ẹ jẹ́ n rán yín létí tẹ́ ẹ bá gbàgbé, lọ́dún 2008, alàgbà kan tó jẹ́ naval officer, Henry Arógundádé, ní àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ni wọ́n ṣe arábìnrin ọ̀hún bọ́sẹ̀ ṣe é sojú. Kódà wọ́n nà án débi wípé wọ́n yà sọmọ́ ńlá. Arábìnrin ọ̀hún ni wọ́n ń porúkọ ẹ̀ ní Uzoma Okere ẹ̀ o. Kódà wọ́n fìyà jẹ arákùnrin ọ̀hún látàrí wípé wọ́n ní nílùú Èkó nìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wípé ó ń búlọ̀kù àwọn mọ́tò akọ̀wọ́rìn àwọn ológun tó ń lọ, kò jẹ́ kí wọ́n kọjá, tó sì jẹ́ wípé ọ̀rọ̀ ọ̀hún délé ẹjọ́ tí wọ́n sì fáìní arákùnrin ọ̀hún ní ₦100 million. Ṣe rí pé wà bàjẹ́ kì í ṣe pé àárín àwọn ọba aláyé tàbáwọn olóyè láàrin ìlú nìkan ló wà. Àwọn ọmọlẹ́yìn jagunjagun army general kan, ìyẹn GS Muhammed, bẹ́ẹ̀ bá gbàgbé, ni wọ́n mọ̀ tún fìyà jẹ arákùnrin kan o, ọkọ taya tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ra wọn tí wọ́n porúkọ ẹ̀ ní Fashima Nka àti Lami Lọ́fíì ẹ̀ o làbújá lọ́dún tó kọjá nìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ látàrí wípé wọ́n ní mọ́tò àwọn akọ́wọ̀rin àwọn ológun tí ń lọ tí ń pariwo háù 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 háù. Wọ́n láwọn tọkọtaya ọ̀hún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ra wọn wípé wọn ò yà sí, wọ́n fìyà jẹ wọ́n, wọ́n nà wọ́n bí ẹni na bàrà.
Ara ẹ̀ náà nu. Bẹ́ẹ̀ bá sì tún gbàgbé, ní kòpẹ́kòpẹ́ yìí ní aṣòfin kan, ìyẹn ọmọléègbìmọ̀ aṣojúṣòfin nílé ìgbìmọ̀ aṣojúṣòfin nílùú Àbújá, ló fìyà jẹ awakọ̀ Uber kan o. Awakọ̀ Uber ọ̀hún òun la gbọ́ wípé ó wá gbé ẹrù kan fún ọ̀nàrẹ́bù náà, ṣùgbọ́n ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin wọn ló di pọ́nàrẹ́bù mú yẹn ló gbá létí, ọ̀rọ̀ nǹkan tí ẹ̀ gbòde kan. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ńkọ́, ọ̀nàrẹ́bù ó padà jẹ lọ, torí ariwo táwọn èèyàn ń pa lásìkò náà ni wípé kí wọ́n tètè rìkọ́ọ̀lù ọ̀nàrẹ́bù yẹn pé kò tọ́ lẹ́ni tó yẹ kó wà nílé ìgbìmọ̀ aṣojúṣòfin nílùú Àbújá. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ńkọ́, àgbọ̀ nǹkan kan mọ́ lórí ẹ̀, ọ̀nàrẹ́bù padà ṣe kíni, ó padà jẹ lọ. Bẹ́ẹ̀ bá sì tún gbàgbé, ẹ jẹ́ rán yín létí Elisha Abbo, ìyẹn sẹ́nẹ́tọ̀ ẹ o nílùú Àbújá lọ́dún 2019 tó fìyà jẹ ọmọ kan níbi tí ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta tọ́ì nílùú Àbújá lọ́dún 2019. Ìyẹn náà ńkọ́, àìmọye irú ẹ̀ tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ìwà àbàjẹ́ ó ti wá di normal thing láwùjọ wa, àfi k'Ọlọ́run ọba kó kó wa yọ ni. Ṣùgbọ́n irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ láwùjọ, kì í ṣe nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀. Ó wá bà nínú jẹ́ gan-an ni, nítorí wípé àwọn ìjọba àbílẹ̀ láàrin ìlú wa tó yẹ kí wọ́n máa bójútó àwọn iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́, bíi lílà àwọn tí wọ́n jẹ́ àwọn olóyè láàrin ìlú, àwọn ọba, lílà wọn lọ́yẹ àti láti máa bójú wò wọ́n, láti máa wo àwọn ìwà tí wọ́n ń wù. Bẹ́nikẹ́ni bá sì ṣìwàwù láàrin wọn tó yẹ kí wọ́n fìyà tó tọ́ jẹ wọ́n nípa gbígbé wọn lọ ilé ẹjọ́, kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀ mọ́. Oníkálukú wa ń ṣe bó ṣe wù wọ́n. Ohun tó tún dunni jù náà ni wípé àwọn ọlọ́pàá tó yẹ kí wọ́n máa ṣojúṣe wọn, kí wọ́n máa fọwọ́ mú àwọn tó bá hùwà ipá láàrin àwùjọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. Ohun tí wọ́n kúkú fi ẹlẹ́mọ̀ṣọ́ àwọn ọlọ́pàá sọ, ẹlẹ́mọ̀ṣọ́ wọn ò sọ bẹ́ẹ̀ mọ́. Kọ́lọ̀ ń kókó wa yọ ni. Kódà láàrin àwùjọ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń pariwo wípé kán kúkú káńsù ń ti jọba láàrin ìlú, wípé ká má jọba mọ́. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ gbọ́, àwọn kan ní kán káńsù ipò ọba, pé ká má jọba mọ́, pé àwọn ọba wọn ò ṣiṣẹ́ tó yẹ kí wọ́n máa ṣe, pé wọ́n kàn ń gbowó lásán ni. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, ojú wo lẹ́yìn fi wò ó? Bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ó yá, ẹ mọ̀ bá ń comment, ẹ mọ̀ fi comment yín ẹ sọ́ndà fídíò yìí ká mọ̀ mọ èrò ọkàn yín. Ẹ sì bá wa share fídíò yìí kó kan gbogbo àwọn èèyàn wa, kó kàn wọ́n lára. Ẹ lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá, ilé gbogbo wa kò ní dàrú láṣẹ Èdùmàrè.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.